Àwọn eléyìí, kí ni mo gbà lọ́wọ́ wọn? Ọwọ́ wọn, wọn ò fún mi 30,000. Àwọn senators tí mo play voice note wọn is on your side nígbà yẹn tí wọ́n ní during that time tí wọ́n fẹ́ eliminate yín, they don't want you again. And blogger kan dẹ̀ ń sọ fún yín pé wọ́n ní wọn ò fẹ́ yín mọ́ lórí oyè, wọn ò fẹ́ yín ni wọ́n sọ. But nígbà yẹn mo dúró tì yín, Kábíyèsí Ọ̀nìrìṣà. I stood by you. You never send me, you never pay me, you never ask me, I never call. Ìgbà tẹ́mi gan ni mo need assistance yín tí mo ní kó tó di pé kí lẹ́ rẹ́rìn fún ìwọ tó rẹ́rìn kẹ́nu ẹ̀ kan dànù. Má rẹ́rìn, mi ò bá mi ò sọ̀rọ̀ ẹ̀rín bí kẹ́nu ẹ̀ kan. Tó bá rẹ́rìn kó má ṣàmọ́dún because mi rẹ́rìn. Tó bá ti di ọ̀rọ̀ ẹ̀rín, mo máa sọ fún ẹ, má rẹ́rìn. Ta ló ń sọ̀rọ̀ tó rò pé àwọn wo ló stood by? Ok, tó bá ní mi ò stood by yín, ẹ jẹ́ ń wèpè, kí máa wèpè, kí máa wèpè fọ́dí àpèrè yẹn tí Ọlọ́run ò bá ní kí n sọ pé gbogbo tẹ́ ẹ ṣe fún mi kọ́lọ́run ṣe fún yín. Kò dáa kéèyàn máa ṣèkà fún obìnrin. Tẹ́ ẹ bá dẹ̀ mọ̀ ń pa ìkábíyèsí, ṣé ẹ mọ̀ pé mo ní your attention is needed ni? But àwọn èèyàn pè mí ipe Kábíyèsí Ọ̀nìrìṣà is part of strong ogun tó ń jà. Mo ní kí ni mo ṣé mo bá wọn, ṣé mo gbà ìyàwó wọn ni àgbójọkùnrin? Kí ni mo ṣe fún wọn? Àbí tí torí kí ni mo máa ṣe fún wọn tó máa fi gbógun tèmi? Ṣé mo lè mọ bí ọmọ tiwọn tó máa fi gbógun ti ọmọ kékeré Sarah tolúwa ni mí Jésù tó fún mi, tó máa tún bá bàbá ọmọ yẹn, tó máa tún gbógun tì, gbógun tì, gbógun tì, gbógun tì? Mo ní pé obìnrin, but ọmọ tó jókòó sí Canada, a girl is in Canada. Ìwọ tó tún rẹ́rìn yẹn, kí ló pa ẹlẹ́rìn sí? Ṣé ẹ̀yà wèrè ẹ̀yin olórí burúkú? Ṣé ẹ̀yin olórí yẹn ọmọ sọ pé ẹ jẹ́ ń sọ fún yín, ipò owó àtowó táláì tẹ́fẹ́ máa gbà. Ẹ mo fẹjọ́ sùn kábíyèsí náà o, torí mi tí fẹ́ wá fún yín, torí tí bá máa wá fún yín, ìyàwó ẹnìkan ni mí. Bí n bá wà yìí, ìyàwó ẹnìkan ni máa jẹ́. Ẹ̀bá àlówó ẹ̀bá máa ní, mi ò dẹ̀ ní fọlọ́sì, olówó ni mí. Ẹ gbọ́dọ̀ mi. Tá a bá dẹ̀ ti gba ipò, I want to tell you today that any position you own, it's not for you alone. It's for you to work. It's not for you to be eating, just to be enjoying the position, just for selfishness of yourself. No. That is why àwọn èèyàn mọ position tó lọ ń gbà, ipò àti àyè tí wọ́n ń gbà. That is why àwọn ọba, àwọn politician, àwọn èèyàn kan ń gba ipò ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wà wọn ò ṣojúṣe wọn torí pé wọn ò mọ reason kan tán fi gbà á. Wọ́n kàn rò pé wọ́n lọ ṣeré ni. That's why you see some people, they take things for granted. Àwọn ìyàwó ọba, àwọn ọmọ ọba, àwọn ilé ọba, àwọn òǹgbúdọ̀ máa rí wọn pẹ̀lú àwọn trash, àwọn some nonsense tí àwọn olórí ń ṣe àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní kábíyèsí Ọ̀nìrìṣà ní palace yẹn. That's why I said he's not the one, but he has a lot of crowd. Anybody tí ó bá ti ṣe position tiẹ̀ dáadáa, they should unthrone them. Anybody tí ó bá ti role position ẹ̀ dáadáa, they should go to hell. Nígbà tá a wà lórí bíbá yìí náà, tá a wà níbẹ̀ yẹn, títí olórí Naomi fi kó lórí ní orí inú bẹ̀ yẹn, wọ́n hàn tiẹ̀, wọ́n máa bẹ àwọn blogger títí wọ́n máa fi báyé ẹ̀jẹ̀ ni, to the level that wọ́n máa sọ pé kábíyèsí sọ pé ìdí Naomi irun o, ìdí olé irun o. You understand me? What kind of life is that? But títí Naomi nìyẹn. I'm not speaking for Naomi now, I'm speaking for myself. Rónkẹ́ tó parọ́ mọ́ mi, tó ní mo gba 30,000 simply because ó fẹ́ máa bá ìlú olówó ṣe, ó ti open fake logistic. I'm sure tó bá lọ investigate logistic àti mọ́tò tó ti send sílé, stolen vehicle máa wà ń bẹ̀. I'm very sure ni. And I'm going to say it now. The reason why I'm going to call attention of Canadian government to it also. That logistic tí Rónkẹ́ tó gbé sílẹ̀ tó lòun ṣe ní Canada, èyí tó ti jí, wọ́n máa ti jí mọ́tò send ń bẹ̀, kọ́ máa tún máa jí mọ́tò lórí ẹ̀, because bẹ́ẹ̀ ni kọ́ máa tún máa jí mọ́tò láti máa send sí Nàìjíríà. Àbúrò ló jẹ́ sí ìyàwó kábíyèsí Ọ̀nìrìṣà lẹ́ni mi ò mọ̀ rí o. Ó wà nínú ilé nílùú Canada mi, ó dẹ̀ ń sponsor wọ́ọ̀tì mi. Mi ò béèrè lọ́wọ́ ńjọ́ tó sọ pé ẹrun kẹwàá ní Canada ń bẹ̀ yẹn, ó wà ní ìlú kan níbi kan ló wà. Ẹ béèrè lọ́wọ́ yìí olówó bóyá mo béèrè pé state wo ló wà fún mi nọ́mbà ẹ̀rí, àbí mo jealous, àbí tó bá ń sọ̀rọ̀ Rónkẹ́ bóyá mo feel bad rí. I don't feel bad about people because life yìí ó simple gan. Gbogbo nǹkan tó wà nínú ayé yìí ó dá Ọlọ́run jẹ́ àrí gbogbo ẹ̀ lò, gbogbo ohun tó dá nínú ayé kọ́lọ́run fi fún wa kárí lò nínú ayé, but gbogbo ẹ̀ náà tá a bá tún lò tá a ní gbogbo ẹ̀ tán, ayé yìí náà a máa tún fi sílẹ̀ lọ. Ẹ tún wá rí nǹkan tó wà ńbẹ̀. So téèyàn bá ti rò pé gbogbo kò tí ń bá dé, gbogbo àyè tí ń bá wà láyé, tó bá tún yá lọ́jọ́ kan jọ́ kan, wọ́n á tún wá fi gbogbo ẹ̀ sílẹ̀, á tún wá lọ. Á wá máa rántí pé tọ́jọ́ tó ń bá kú, kí ló máa ṣẹlẹ̀, kí náà máa wí, àti kí ló máa lọ bá, níbo lòun lọ.
Torí ńgbà tó ń bọ̀ sínú ayé, kò sí ẹni tó mọ̀ pé ayé yìí lòun bọ̀. Bí Ọlọ́run ṣe darí oníkálukú sí ayé, kò mọ̀ pé ayé yìí bó ṣe máa rí lòun bọ̀ ni. So bó ṣe ń sọ náà, téèyàn bá tún kú, ibi tó máa lọ, ó ń lọ bìkan surely. So you do whatever you have done, whatever tó bá ṣe nínú ayé yìí, you are going to account for it níbi tó bá ń padà sí. So téèyàn bá ti rántí bẹ́ẹ̀, tó máa rántí pé àwọn kan ló máa wá gbé òun, tó máa gbé òun, tó bá rò pé yóò gbé ẹ ń sìn, àwọn kan ló máa gbé ẹ, tó bá yá náà máa gbé ẹ náà lọ gbé ẹ jù sí kòtò. Èèyàn á máa rántí gbogbo eléyìí, á dẹ̀ máa rántí Ọlọ́run, á máa rò pé ayé yìí, kéèyàn mú bíntín, kó má máa lo gbogbo agbára, torí Ọlọ́run ní agbára ju gbogbo èèyàn lọ, ọba tí ò kú rí, tí ò sì lè kú láéláé. Ǹjẹ́ ẹ rí mi kí n pe ẹnìkan rí lórí Facebook pé jọ́ o, K1 ti ṣe báyìí báyìí rí ọmọ eléyìí báyìí lájọ tí nǹkan tí n bá ṣe pé, torí mo mọ̀ pé mi ò ní rán ní kankan, mo dẹ̀ mọ̀ pé mi ò ní ṣe ìkà fún èèyàn ní kọ̀kọ̀ àti ní gbangba. Ṣùgbọ́n gbogbo ẹnikẹ́ni tó bá ń ṣèkà fún mi o, àti tó ṣoògùn o, àti tó ń ṣe burúkú o, tó ṣàṣẹ pé kán ṣàlè mú mi wálẹ̀ o, Olúwa jọ̀ọ́ ṣòfò tọmọtọmọ. Ó lè má ṣòfò lónìí, máa ní Olúwa jọ̀ọ́ ṣòfò lọ́jọ́, ó máa ṣòfò ṣá ni, tí ò bá ronú pàdà, tí ò sì tọrọ fún forgiveness, kó sọ pé nǹkan báyìí mo ṣe fún ẹ tó dẹ̀ mọ̀, because mi ò mọ̀ gbogbo mo ṣe dárúkọ Rónkẹ́ yẹn ṣe pé mi ò fi gàràgàrà ṣe pé Rónkẹ́ o yé iṣẹ́ ìwọ ni ayé ẹ̀ máa bàjẹ́ ni ẹni pé mo sọ, but I'm going still go, she's going to go, ó máa serve nǹkan tó jẹ yẹn, ní tó ṣe yẹn, ṣì ojú ẹ̀ tó ó máa prove ipe torí pé Kwame, gbogbo nǹkan tí Kwame sọ yẹn ni mò ń gbé Kwame, torí pé iyán 20 ọdún a máa gbóná, iyán 20 ọdún ó máa gbóná níbi tí wọ́n ti fún mi 30,000 tí ò ṣojú ẹ̀. K1 don buy market, alright. Olóṣì lára àwọn àgbésùn K1 náà nìyẹn, olórí burúkú band, lórí burúkú confam, lórí burúkú. K1 don buy market. Market wo ni K1 rà báyìí sí? You want to distract me. Market wo ló rà? Ṣé èmi jẹ́ rọ́pò olórí burúkú? Rọ́pò nìyẹn ẹ̀ẹ́dì kìí ẹ gbogbo yín mi tẹ́ bá ń gbé rọ́pò gan pàápàá, ẹ inú yín ò dùn, ẹ lọ máa gbé rọ́pò. Rọ́pò ní problem yín, ẹ̀yin ló ṣì. Abẹ́ rí mi, ẹ rí òrùka lọ́wọ́ mi. I'm a free person. Àbí K1 sọ pé òun fẹ́ mi? Ṣó sọ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ náà sọ pé one night stand, àbí báwo ni one night stand? Ẹ má máa sọ̀rọ̀ ké tọjọ́ tí bá ti ń sọ̀rọ̀ K1, ẹ sọ K1. Tí bá ti ń sọ̀rọ̀ kábíyèsí, ẹ sọ ti kábíyèsí. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí Facebook, ẹ̀yin aláyé bàjẹ́, ẹ̀yin tẹ́ ń fara yín bí ọkùnrin, ẹ̀yin olórí burúkú. Torí ẹ̀ mo respect kábíyèsí fún nǹkan kan tó ń ṣe tán, bá wa ṣàwọn kan tí wọ́n lélẹ̀ tí gbòòrò wọ́n lélẹ̀. Bí mo ṣe wà, mo ti ṣe marriage rí, mo ti ṣe rí, mo ṣe ní MFM, mo ti ṣe marriage, wọ́n ti fún mi lórúkà, mo wọṣọ white lẹ́yìn tí mo bí Ṣọlá, mo wọṣọ white, mo tún lè ṣe é sìn. Bẹ́ẹ̀ ni bàbá ọmọ mi náà, mo tún ṣe registry, àbí bẹ́ẹ̀ kọ́? Mo ti ṣe marriage rí náà, mo dẹ̀ bímọ wà lé ọkọ ẹ̀yìn. Tí ìbá yẹ kó pẹ́ lọ pẹ́pẹ́ ní báyìí, bá wa ṣa ẹ̀yìn kan jáde kú òǹgbòrò. Kábíyèsí ọ̀nà ìṣà, àwọn tẹ́ máa ṣà, ẹ bá wa ṣàwọ́ yòókù, kẹ̀dẹ̀ fún wọn lófin, kẹjẹ kún wọn dákẹ́. Ìyàwó ọba òun fla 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 kiri. Ṣe rí nígbà tí àwọn ìyàwó Aláàfin Ọ̀yọ́ tó ń fò kiri orí Facebook, orí social media, orí ìsìnkíní, ẹ mọ̀ pé ikú Aláàfin ò pẹ́. Ẹ gbọ́, àbẹ́ ti gbàgbé ni ìgbà tí ìyàwó wọn bẹ̀rẹ̀ sí ń fò fẹlẹ́ńgé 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 fẹlẹ́ńgé, wọ́n ṣe fẹ́ yàwó. Ṣé mọ̀ pé wọn ò pẹ́ kú? Ṣé ẹ fẹ́ kí wọ́n pa yín ni? Àbẹ́ mọ̀ bọ́n ṣe ń fò kiri fẹlẹ́ńgé fẹlẹ́ńgé fẹlẹ́ńgé, gbogbo àwọn máa ṣe torí ìyẹn ti wà níbà, ó ti ń dédé ìjà, ó fẹ́ bá mi jà, ó máa tẹ́ ni ibi ìbáyọ̀ máa ṣe Nàìjíríà máa yọ ìwé expose there. Báwọn kan ṣe kórìíra mi bí làwọn kan like mi. Ṣe rí ìkórìíra tí mo ní wọ́n fẹ́ kórìíra mi ní ìlú Quebec, wọ́n fẹ́ kí n lọ sí state mi ní ibi tí mo ti useful gangan. Bẹ́ẹ̀ ni tí mo ti useful gangan. Some people don't want me. Ẹ mọ̀ ní mi ò fi proud, I'm not proud. Náà máa sọ̀rọ̀ fẹ́ rí bẹ́ẹ̀ náà ni tí bá dẹ̀ jókòó jókòó, tí bá silent, tí mi ò bá jáde, for some time they want me to talk. Wọ́n fẹ́ mọ nǹkan tí mo fẹ́ sọ, wọ́n fẹ́ mọ a lot of things. So bẹ́ẹ̀ ni there's some people, they want me out and you don't like me. Tó o bá like èèyàn, kì í ṣe pé òun fẹ́ rójú ẹ̀ ni. Ẹ kàn máa wò mí, máa wo chat mi, ẹlòmíì á ti wọ 7,000, máa kàn rí 16 like níbẹ̀. Ẹ rí pórí yín bàjẹ́ ni, ẹ̀yin tẹ́ ń wò tẹ́ ẹ̀ fi like sí. Ṣé máa kókó wọ́n yẹ fi kí ẹ hate ẹ̀ nbẹ̀lẹ̀ sí hate mi, ẹ hate mi jọ. You are just too, I'm just too much for you, both the stature and everything and the voice. Orí voice mi ni ó gbó kokoko. Ìyálàjà ta ló ń pariwo tí ó bá ń pariwo sọ bí èmi?
Lórí Facebook látọjọ́ tí mo ti dé, ẹ rí pé tèmi yàtọ̀ ni. Èmi mò ń pariwo sọ̀rọ̀, èmi ni mo lè jó tí máa jó. Ó lè wù mí lẹ́nu sí kí n jó Barrister, ó lè wù mí kí n jó Wàsíù, ó lè wù mí kí n jó kólóbá kólóbá, ó lè wù mí kí n jó orin Christian, ó lè wù mí kí n gbàdúrà, ó lè wù mí kí n tún borí mi ìdẹ́ ṣe Muslim, ó lè wù mí kí n ṣe nǹkan tó èmi ní. Ẹ sọ fún mi, blogger tó máa ń gbàdúrà kó tó di pó bẹ̀rẹ̀, kó tó di pó bẹ̀rẹ̀, blogger tó jẹ́ pé ó máa ń blog tó ti gbàdúrà tẹ́mi gbà lórí Facebook, ẹ mú jáde. Blogger tó ti gbàdúrà tí iṣẹ́ tí mo ṣe tí mo wá sọ pé say no to killing, say no to terror, say no to ìyálà ìyá mo sọ pé kó jáde kó wá sọ fún mi. Tí mo máa ń sọ̀rọ̀ báyìí, ohun mi ò dẹ̀ á kò dẹ̀ ní aláìláì wọ̀ ni. Blogger wo ló gbólóhùn bí ọ̀jẹ̀ tó bá sọ pé èèyàn gbólóhùn bí ọ̀jẹ̀? Blogger wo ló ń pariwo? Blogger wo lóhùn ẹ tóbi tó tóbi gbàǹdù bí mo ṣe tóbi? Tí ìbá jẹ́ pé wọ́n ká mi lọ́wọ́ kò tí mo kàn ń respect àwọn gọ́ọ̀mẹ̀ntì ìlú, mo respect ìlú ni. Tí wọ́n bá respect ìlú, mo máa èmi gan máa sọ orí àwọn èèyàn mọ́lẹ̀ gan. Ẹni pé mo kàn respect orí adé tó pé orí adé ni mo, orí adé ni mí. Kẹ́nìkan wà ní Canada kó máa fi ogun mọ́ mi simply because you have a fake logistic that they have stolen car to send to Nigeria, and because your sister married to Onirisha, dating Onirisha, and then you are waging war against me secretly. You are part of the people sending money to lawyer for them to be sponsoring war against me. What have I done wrong? And the father of my baby died on the first. They sue me in November, and the father of my baby died a month later. And you are still continuing for 2 years. You were a terrorist for it. Bẹ́ẹ̀ ni mo sọ. Kábíyèsí, ẹjọ́ ẹ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni o. Orí adé, mo fi bẹ̀ yín o. Ìgbà tí olórí, gbogbo olórí tí àwọn Aláàfin kójọ ń jọ́nà lọ́hùn, bẹ́ẹ̀ ni gbogbo wọn fò kiri gbélégbélé gbélégbélé lórí social media, lórí kékeré kan. Kábíyèsí ò pẹ́ kú o. Ẹ jẹ́ sọ fún mi, mo sọ ní jọ́nà lọ́hùn, tẹ́ ẹ̀ bá kó wọn wọlé, kẹ́ ẹ sọ fún wọn ètò ẹnu ọ̀bá ti ká ìtọ́dẹ̀ wà yẹn. Mo fẹ́ reason tí ó tó fi jẹ́ pé ọmọ yẹn wà nínú downfall to kill my business, láti sọ pé òun máa wà ní Canada, kí business ẹ̀ máa reign, kẹ́yìn máa sọ fún wa pé ṣé láti gbà tẹ́ bá ìjọba. Kábíyèsí, mi ò tí ì lè sọ ṣàmì pé mo látẹ̀tọ̀ yín wà nídẹ̀. Can you be support of this thing? But mo believe pé ẹ lè ṣe. How can you do it? I mean, you can, I don't think you can do that. I don't think so, because nígbà tí mo dé sórí Facebook ńgbà yẹn náà, mo rí pé gbogbo àwọn blogger kan, wọ́n fi face account orúkọ yín àti fìlà yín àti ọ̀pá yín, gbogbo ẹ̀ náà fi ń ṣe terrorize àwọn èèyàn lórí Facebook ńgbà yẹn. Mo wá sọ fún yín, mo ní kábíyèsí, mo ní ẹ sọ gbogbo àwọn tó bá gbé àwọn ọ̀pá yín wọ̀nyí o, ó di ogun àbí kò dogun gbà tó yá. Mo ní ẹ sọ fún ọkọ gbélé. Mo ní kò right. Mo ní they are just trying to molest you, or you think they are honoring you? In your honor, if your honor could be on Facebook, then there is no honor. If it's only those who on Facebook to honoring you, there is no honor. They are trying to just pull you down systematically. Wọ́n da orí Facebook rú. Ìyàwó ẹni tó sùn mí tó ń pa irọ́ fún Kwame yẹn, ṣe rí pé Kwame sọ kọ̀ọ̀kan lánàá sí? Mo ní God bless Kwame. Mo ṣí ẹ̀ sórí kìíní mi, mo ní mo ìmáa sọ Kwame ní kò ń sọ tòótọ́ o, kì í ṣorí platform Auto Bola o lòun ti gbé nọ́mbà o. Kí ló dé ńgbà táṣìírí tú? Kò sí ikú tó máa pàgbàlagbà tó hàn ní bọ́pọ̀ lórí ẹ̀ ń bẹ́ẹ̀. Ẹ bá sọ pé òkè o, mistake ni o, but ẹ bá ti ṣe mistake tán, ẹ̀yin kan tẹ́ máa káyìn ara ní àgbàlagbà àtolówó, tẹ́ bá ṣe mistake tán, ẹ máa wá ọrùn ẹ̀yin tẹ́ máa hàn gẹ̀ mọ́. Ní tí mo sọ tòótọ́, mo ní kò ń ṣe ńgbà tó lọ́ọ́ máa bá mi ṣe. Wọ́n ní orí platform mi ni wọ́n ti gbé nọ́mbà. Mo ní ṣé mo post nọ́mbà ìyá yìí ni? Wọ́n wá ní orí ìwé kan tí mo fi tí orí ìwé kóòtù. Mo wá lọ wòwe kóòtù, kò sí orúkọ wọn mẹ́, kò sí nọ́mbà wọn mẹ́. Nọ́mbà tó ẹni tó bá máa wà bẹ́ẹ̀ máa jẹ́ nọ́mbà lọ́ọ̀yà àbí nọ́mbà tèmi. Kò tiẹ̀ sí nọ́mbà lọ́ọ̀yà gan bẹ́ẹ̀. Ìwé kóòtù tí wọ́n fi sọ pé they cancel the case ńgbà yẹn ni mo send sórí Facebook. So mo ní kò sí mẹ́. Mo lọ wò, mo wá rí i pé lórí ibẹ̀ yẹn, nọ́mbà tá a fi síbẹ̀ gan ó dín kò pé. Ìgbà tó dẹ̀ yá, ọmọ náà dẹ̀ jáde náà pé a kì í ṣorí Auto Bola lòun ti mú o, torí èmi gan sọ fúnra mi pé ọmọ yìí ti ń sọ̀rọ̀ woman yẹn, ó ti ń speak fún woman yẹn kó tó di wípé èmi, kó tó di pé mo tiẹ̀ post àwọn ìwé yẹn. Ọ̀rọ̀ tó ti ń sọ ló jẹ́ kèmí post ìwé pé kì í ṣe bó ṣe jẹ́ ní àṣẹ Rónkẹ́ ló wà nídìí ẹ̀. Rónkẹ́ wá jẹ́ ìyàwó àbúrò ìyàwó Ọ̀nìrìṣà èyí tó dàgbà jù ní òkè olórí Mariam náà. Ó dà pé wọ́n lóun dàgbà náà ju kábíyèsí, but kò matter, age is number. But kí ni èmi àti Rónkẹ́ jọ, àmì olórí èmi, kí ni èmi àti Rónkẹ́ jọ rà papọ̀ àti olórí kìíní mẹ́yẹn? Àbẹ́ ẹ gbọ́ pé ṣé mi wà náà wọn tó jí tí ó máa yín du oko kábíyèsí? Kábíyèsí, ẹ má bínú sáà o. Ṣé mi wà nù àbẹ́ rí mi pé mo sọ pé kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ẹ má máa rányàn kan máa lọ báyàn, àbí ṣé mi ṣebí tẹ bá fẹ́ báyàn jà ń sìn, ṣebí faramẹ́pọ̀ lẹ́ àmì faramádé, àbí kí ló lórí faramádé lẹ́ máa lọ bá jà? Èwo wá ń tèmi? Àbí ètí faramádé náà tó ní kó máa bá ti Dublin jà, ṣé bẹ́ẹ̀ máa bára yín jà ni? Tí àwọn rọ́pò ń sìn tán ní wọ́n ti jọ́ kọ̀ọ̀kan wọn dórí tán ní kó máa yẹ̀yẹ́ mi, táwọn bá dé ń sìn, àwọn yẹn ni wọ́n máa fẹ́ fún wọn bully mi gbà mí. Tá bá dẹ̀ ti bully mi, má dẹ̀ àwọn wèrè tó bá fẹ́ wọn, má dẹ̀ mú wọn, èmi náà dẹ̀ forí wọn gbálẹ̀. Èwo ń tèmi tí mi ò bá yín tó kọ́ mi bá yín jẹ kankan? Èwo wà ní tèmi tẹ wá sùn mí sí kóòtù fọdún 2? Ìwọ Rónkẹ́ wá jókòó wá rè pò tí padà dé sí o máa go scot-free. Ọlọ́run ẹlẹ́dàá, ẹlẹ́dàá mi àti òkú ọ̀run àti gbogbo nǹkan tán ìkà tán ṣe fún mi yẹn, gbogbo ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí ẹ. Gbogbo ohun tó ṣe fún mi pátápátá ló máa ṣẹlẹ̀ sí ẹ lójú ẹ̀mí wa ni, kò ń ṣe lẹ́yìn wa. Gbà tó wá dé ẹ, "I want to dash iPhone now, I want to dash iPhone." iPhone mo ti ẹ̀ kọ́kọ́ lọ wí pé ṣé iPhone gidi ni? Àṣé iPhone wèrè kan báyìí, àwọn iPhone tó ti lò, iPhone tó yẹ pé iye ọdún wo mo ti lo iPhone yẹn ní 2004 kọ́ ni? Yes, àwọn iPhone 2004 òun ló lọ fi ń tọrẹ tó ti lò 2004 iPhone. Nígbà tó máa gbé pé "We dash iPhone, we receive the iPhone," ìrìkìrì kan kiri kan, mo ti rò bóyá fóònù gidi ni. Gbà tí mo ṣe rí, ó dẹ̀ wọ ṣe mọ̀ pé mi máa ń ó bẹ̀rẹ̀ sí wọn tó ṣe òun máa lọ bá mayor kan níbì kan ni. We don't need to go àfẹsẹ̀gbálẹ̀ lọ sílé mayor àbí lọ síbì kankan. Tá a bá ti call attention bí lẹ́sẹ̀kẹsẹ̀ ni ló máa touch. Èyí tí mo ṣe lánàá sí, ó touch ilé, ó touch oko. Bí mo ṣe débi iṣẹ́ báyìí, 6 hours mo ṣe, wọ́n ní máa lọ lé. Ó máa touch ní. Mo tún mọ nǹkan tí mo ṣe yesterday when I went to work. Let me tell you, tẹ́ kí n bẹ́ yín sí, kò sí nǹkan kan tí wọ́n ṣe fún mi tó máa ẹ wọ́n kàn máa rò pé tó bá ti wá ṣe yẹn, wọ́n máa break ẹ̀ down ni pátápátá. Wọ́n máa ẹrú kankan máa bá mi ní devil tàdé yìí. I no dey fear because I no do evil. Evil ò dẹ̀ lè ṣẹlẹ̀ sí mi.
Come back. Thank you so much for watching. See you next time. Bye for now.